Wọ́n máa ń wá Àáfàá Sọ́líù ní Àgbálùkù Àkókò. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni wọ́n sì ń wá àáfàá mùsùlùmí kan tó fìlú Àgbálùkù Àkókò ṣebùgbé, Soliu Abdulrahman, ṣùgbọ́n tí kò sẹ́ni tó tí ì lè sọ ibi pàtó tó wọlé sí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 6 oṣù kẹwàá yìí ni àáfàá Sọ́líù, ẹni táwọn èèyàn tún mọ̀ sí àáfàá Gíga, àti ọ̀rẹ́ rẹ̀ kan gun ọ̀kadà kúrò nílé rẹ̀ ní Àgbálùkù tí wọ́n sì jọ jáde lọ. Lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ti lọ ní ìyàwó rẹ̀ pè é sórí aago láti mọ ìrìn rẹ̀. Àlàyé tó ṣe fún obìnrin náà ni pé òun wà níbì kan tí òun dúró sí nítorí pé omi tó gba ojú ọ̀nà kò jẹ́ kí òun ráàyè kọjá. Ìyàwó rẹ̀ tún pè é padà nígbà tí ilẹ̀ ọjọ́ Ẹtì Friday ṣú, ṣùgbọ́n fóònù rẹ̀ kò lọ mọ́. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó gbúròó rẹ̀ látìgbà náà. Láti ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ keje làwọn aráàlú ti fọ́n káàkiri pẹ̀lú èròǹgbà àti wá òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún láwárí. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni wọ́n ṣe alábàápàdé ọ̀kadà rẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ lẹ́nu rẹ̀ nínú odò ńlá kan tó há sí. Àwọn èèyàn ọ̀hún kò sinmi wíwá rẹ̀ lẹ́yìn tí wọ́n rí ọ̀kadà tí àáfàá ọmọ bíbí ìlú Ìlọrin náà gùn nínú odò. Orí wíwá yìí ni wọ́n sì wà ní gbogbo àsìkò tí a fi ń kó ìròyìn jọ. Ṣé ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni sọnù lọ? Aláròyé gbọ́ pé ọkàn àwọn èèyàn àáfàá Sọ́líù kò tí ì balẹ̀ rárá, nítorí bí àwọn kan ṣe ti sọ ìrètí nù lórí rẹ̀ tí wọ́n ní kò sí àní-àní níbẹ̀, wọ́n ní ṣe ni ọkùnrin náà ti bómi lọ. Ṣùgbọ́n àwọn kan nígbàgbọ́ pé ó ṣì wà láàyè tí wọ́n sì ń gbàdúrà kíkankíkan kó lè padà wálé láyọ̀ àtàlàáfíà. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì rí òkú rẹ̀, síbẹ̀ àwọn èèyàn kan nílùú Àgbálùkù ti sọ̀rọ̀ arò lóríṣiríṣi nípa rẹ̀, léyìí tó fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti sọ̀rètí nù lórí àti rí i padà láàyè. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.